Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dóborí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá ènìyàn ló sọ̀ra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́.
Láyé ènìyàn le, ènìyàn le o, ènìyàn abìdí yànyàn. Yorùbá ní bó ráyé kó sáfáyé, torí pé ayé le, ènìyàn le. Bẹ́ẹ̀dá bá ń bá ẹ rojọ́ tó ń bẹ́ ẹ rẹ́rìn-ín, ó lè jẹ́rìn tó ń rín síta yẹn, bóyá ń bẹ́ ẹ sunkún lábẹ́lẹ̀ ni. Wọ́n bá ń bá wa rẹ́rìn síta, ẹ má jẹ́ àfọkàn sí o, nítorí pé ń tà dẹ̀ ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jẹ́ kí n mọ̀ pé nìyàn le, ó jẹ́ kí n mọ̀ pé ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà rárá. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ètò ti pọ̀ jù lórí wa, kò jẹ́ kí n mèwo ni mọ́. À ń ṣojúmọ́ aláyọ̀, à ń ṣèṣẹ̀lẹ̀ ńlá, à ń ṣe Yorùbá Nation Now, à ń ṣe news. Èwo ni mo fẹ́ mọ̀mọ́ nú ẹ̀? Ó ti pọ̀ lórí, àti pé n tó ń gbé mi níkùn tí mo fẹ́ sọ síta yìí, ó jẹ́ kí ara mi máa gbé fúkọ́fúkọ́. Ẹ má jẹ́ ń bókò lọ́lé olóró, mi ò fẹ́ rojọ́ jù lénìí. Ó ti yé yín, ẹ buwọ́ lu àwọn ibi tó yẹ kẹ́ bá wa buwọ́ lù. Fẹ́yìn tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀, ẹ subscribe, ẹ follow. Ó ti yé yín. Ẹ má jẹ́ aṣọ léyà di lépẹ́. Àbọ̀ láti kóòtù pátápátá lónìí, mo mọ̀ pé oríṣiríṣi lẹ́ẹ̀tì máa gbọ́ kiri. Tó mo rí ohun tí mi ò rí rí lónìí ní kóòtù ní Òṣogbo, mo sì gbọ́ tí mi ò gbọ́ rí ní kóòtù lónìí lÓṣogbo. Oríṣiríṣi tú ni wọ́n pa ní kóòtù lénìí láti ọ̀dọ̀ agbẹjọ́rò Timothy Adégòkè, agbẹjọ́rò Abdulrahman Adédoyin. Mo sọ fún wa lọ́sàn-án, fídíò tí mo fi síta lọ́sàn-án, pé wọ́n jà raburabu, ọ̀nà àbáyọdẹ̀ lókùn sí tí wọ́n wá. Mo tún ti wá gbọ́ àṣírí kíní tí Adédoyin fi sọ́rùn wá. Àṣetẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n mìn láti sọ pé kí ilé ẹjọ́ gbà k'Adédoyin kí wọ́n admit ẹ̀ hospital níta, kó máa wá gbọ́ hospital yẹn wá jẹ́jọ́. Mo rò pé wọ́n ti bà ọgbà ẹ̀wọ̀n tó wà yẹn ò tẹ́ lọ́rùn. Ń tẹ́rí tó gbé sọ́rùn wá yẹn, ẹnjìníà bá fi fídíò bí tó ti ń bọ̀ tó gbé kinní yẹn sọ́rùn bá fi sí, torí àwọn tí wọn ò wo tọ̀sán kán lè máa rí ní tí mò ń sọ. Nǹkan neck collar àbí kílẹ̀ yẹn èèyàn pè fún mi, orí mi kú gan, olódo ni mí o, mo orúkọ neck jack corner àbí wọ́n ṣàpè lórúkọ kan gbà yẹn. Ṣé mọ̀ kó ti wọ̀ wá sàbújá bíi colour wo mo lè pè tó wọ̀ wá sàbújá yẹn? Colour plaster. Ẹ bá bínú ẹ̀yin tẹ́ ẹ bá mọ colour dáadáa, colour plaster ló wọ̀ wá sí tàbújá. Ṣùgbọ́n tẹ́lẹ̀ tó wọ̀ wá lé ní black ni, black. Ó wá lo nose cover black, ó wá disguise tẹ́lẹ̀ tètè mọ̀ pàdé Doyin ni. Lánàá náà ó disguise, ṣùgbọ́n nose cover ló lò àti face cap, ẹ lè tètè mọ̀ pé òun ni. Àmọ́ tèmi disguise tèmi le. Ẹni tó ń fẹ́ sọ fún wa páre òyà wípé ó wà lọ́sípítù tó ń jog wọ mọ́tò, ìrìn ẹ̀gán tún fast jà ìrìn àwọn wọ́dà lọ. Ẹni yẹn náà fẹ́ sọ fún wa páre òyà. Ó yà mí lẹ́nu wípé Ìtú tí wọ́n pa ní kóòtù lénìí, ìtú tó jọ mí lójú ni. Yorùbá ní tí n tá ń jẹ tí ò bá sí mọ́, ohun tá à ń jẹ tó ohun tá à ń jẹ ò bá sí mọ́, ohun tá a bá dẹ̀ rí náà lájẹ. Bóyá òwe yẹn ò bá mu. Òwe tí mo fẹ́ pa, tí mo fẹ́ fi sọ ni pé tí wọ́n bá ti káyàn mọ̀kànnà, ọ̀nà àbáyọ̀dẹ̀ ló kù kéèyàn máa wá. Gbogbo àwọn ẹlẹ́rìí tí wọ́n ti mú wá, tí prosecuting counsel ti mú jáde, gbogbo wọn ló jẹ́ pé ẹ̀rí tí wọ́n mú wá kò gbé tí kò gbé Abdulrahman Adédoyin, kò sì dùn máwọn lọ́ọ̀yà ẹ̀nú. Wọ́n ti wá dàságídí nísìn látòrí lọ́ọ̀yà sí orí àwọn tí Adédoyin kó wá. Wọ́n patú méje tí ọdẹ ń pa nínú igbó fẹ́ranko, wọ́n pa lẹ́nìí fún àwọn tí wọ́n jẹ́ pressmen lẹ́nìí tó yà mí lẹ́nu parí. Adédoyin fi agbára ẹ̀ hàn ní kóòtù lẹ́nìí tí mi ò rò pẹ̀lú ẹ̀ lè ṣẹlẹ̀ láéláé. Láti àná ni agbẹjọ́rò Adédoyin ti bẹ̀rẹ̀ ní mímáa ṣe bí ẹni pé kò sí ọ̀wọ̀ tí wọ́n bù fún odidi chief judge tí ń ṣe adájọ́. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe máa ń ṣe ní law administration nìyẹn, ìbá má yà mí lẹ́nu kẹ̀ kí agbẹjọ́rò kó má tiẹ̀ sí regard láàrin agbẹjọ́rò àtàdájọ́, kó jẹ́ pé agbẹjọ́rò a máa fẹ́ ṣe bí ìpòhùn rí adájọ́ fín nínú kóòtù adájọ́. Ṣùgbọ́n tèmi rí bẹ̀ ni pé gbogbo ìwà tó ń wù yẹn, ìwà wípé wọ́n ti ká wa mọ́kànnà, kí la fẹ́ ṣe, resultant effect dẹ̀ ló kù, àwọn ọ̀wà ìpáǹle dẹ̀ ló kù, ìwà gidi, ìwà pé bóyá tá a bá dàrú bóyá àrọ́nà lọ ló dẹ̀kù tó ń wù sí. Torí pé àwọn ẹlẹ́rìí tí wọ́n mú jáde, n tó ń bọ́lá lẹ́nu àwọn ẹlẹ́rìí yẹn, ó ti bàtà Adédoyin jẹ́ already, tó tí ò rí ọ̀nà àbáyọ, àtàwọn tí wọ́n kù tán kó mọ́ra. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ní lẹ́mìí pé at the end of the day àwọn àfírí eléyìí ò rí bẹ́ẹ̀ mọ́, bó bá lọ rajà lọ́wọ́ àwọn lọ́jà kan, wọ́n á ní bó bá jẹ́ bákan náà ẹ wá bá wàrà, kò rí bákan náà mọ́ lọ́dọ̀ wọn. Látọ̀dọ̀ lọ́ọ̀yà sọ́dọ̀ Adédoyin, kò rí bákan náà mọ́ rárá. They now resort to violence, they resort to vulgar languages. Ó ti di kọ́ máa attack anybody tó bá ti jáde pé mímọ èmi ni witness. Ó di kọ́ máa attack ẹ̀, ó di kọ́ máa sọ̀rọ̀ àlùfàṣà, ọ̀rọ̀ tó máa discourage èèyàn, ọ̀rọ̀ tó máa gbé àwọn witness ṣubú. Ó di kí wọ́n máa sọ nísìn jáde lẹ́nu. I couldn't imagine kó jẹ́ pé tó ṣẹlẹ̀ lénìí, ó ti ṣẹlẹ̀ lánàá náà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, tí lọ́ọ̀yà tó ń ti ọwọ́ bọ dókítà lẹ́nu bí ẹni wípé wọ́n jọ dáṣẹ́ lẹ̀ ní, bí ẹni pé lọ́ọ̀yà tó ti di dókítà, bí ẹni pé lọ́ọ̀yà tó rí di medicine. Ọ̀tọ̀ ní law, ọ̀tọ̀ ní medicine, ṣùgbọ́n lọ́ọ̀yà di dókítà lánàá tó bẹ̀rẹ̀ sí ní query pathologist. Ọlọ́run ló ní kí yẹn dúró pẹ̀lú ẹsẹ̀ méjèèjì. Wọ́n tún ṣe the same thing lẹ́nìí fún àgbẹ̀ fún ẹlẹ́rìí tí wọ́n tún mú wá. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ màmá Adépèlé tó jẹ́ pé wọ́n dúró pẹ̀lú ẹsẹ̀ méjèèjì. It got to a stage, wọ́n láti pe àwọn counsel àti prosecutor àti defence, wọ́n pa àwọn méjèèjì jọ. Ìmọ̀ tọ́jọ́ bára wọn sọ o, torí wọ́n recess náà pera wọn sí. Ṣùgbọ́n tó bà nínú jẹ́ lẹ́nìí ni pé wọ́n play game kan ní ibẹ̀ yẹn tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé ntójú tèmi bá rí lèmi máa sọ? Ọgbà ẹ̀wọ̀n tèmi mọ̀ tẹ́lẹ̀, ọgbà ẹ̀wọ̀n téèyàn kan ò lè fowó rà ní tèmi mọ̀ tẹ́lẹ̀. Ó ṣe ò ṣe níwọ̀nba àgbà tèmi fi ṣiṣẹ́ ń bẹ̀, àìmọye àwọn tí wọ́n jẹ́ olówó tààrà tí wọ́n gbé bá mi ń bẹ̀, tí mo dẹ̀ mọ bí a ṣe ṣe wọ́n tá àti ẹ̀ ráyè pé Àti ẹ̀rí tí wọ́n rò pọ̀jọ́ lówó nígboro ayé. Àṣìṣe wa normal, àwọn ọ̀gá mi ṣiṣẹ́ wọn normal, àwọn ọmọọṣẹ́ mi ṣiṣẹ́ wọn normal, èmi fúnra mi ṣiṣẹ́ mi normal. Oníkálukú ń báṣẹ́ lọ tá àti ẹ̀rí tí wọ́n rò àtòwó tó nǹkan nígboro. Àmọ́ bóyá báyé ṣe ń yí, bóyá ni mò ń sọ o, kò dájú o, bóyá báyé ṣe ń yí sìn òun náà lọ̀rọ̀ yẹn ṣe ń yí padà ni, kò yé mi. Mi ò fẹ́ẹ̀ fi gbogbo ẹnu gbèjà wọ́dà mọ́ báyìí. Gbogbo fumble tí mo fumble lórí prison yard, mo fẹ́ kó jẹ báyìí, torí ìwà tí wọ́dà wù lẹ́nìí àtàwọn securities tó kù pẹ̀lú Adédoyin, ó yà mí lẹ́nu, kódò yà mí létè bọ́ọ̀lì. Ó wá dùn mí pé mi ò sí ní premise yẹn. Ká ní kó jẹ́ mi fúnra mi ni mo lọ, kó má jẹ́ mo ráwọn ọmọ lọ, èmi ò bá lọ challenge àwọn wọ́dà yẹn. Once a soldier is always one. Mi ò bá lọ challenge wọn pé kí ni tó ń ṣẹlẹ̀ gan? This administration, this prison administration wasn't like this before. Kí ló wá dé tó yí padà sìn lórí ìtàdédòyìn? Èmi ò bá bí wọ́n bá query wọn kí wọ́n fún èmi l'answer. Wọn ò bá wo pé àjọjẹ́ kan náà, wọ́n á sọ ohun tó ń ṣẹlẹ̀ fẹ́mi, torí kò yé mi mọ́. Àkọ́kọ́ nǹkan tí mo rí ni pé mo ti ń rọ̀rọ̀ yẹn ti pẹ́, mò ń gbé sára, àmọ́ ó ti dé góńgó báyìí. Àkọ́kọ́ tí mo rí ni wípé wọ́n ń favour Adédoyin lọ́nà kan, wọ́n ṣe right thing ní gbogbo tó kù. I mean the correctional officers, tá a mọ̀ sí former prison officers, now correctional officers. Normal, wọ́n fi Green Maria gbé, tí ó gba ayé mọ̀ sí Black Maria tẹ́lẹ̀, tó ti di Green Maria sí, which is normal. But tí mo discover ni pé as soon as tí wọ́n bá ti gbé Adédoyin bọ́lẹ̀ nu Green Maria yẹn, wọ́n máa tú handcuff ọwọ́ ẹ̀ ní. Àwọn tó kù, wọ́n máa fi handcuff gbé wọn dénú kóòtù. Èyí tí prison law dẹ̀ sọ ni pé wọ́n gbọ́dọ̀ fi handcuff yẹn gbé dé inú court, kí wọ́n yọ kúrò lọ́wọ́ ẹ̀ nínú court. Ó ti sure pé kò lè sá lọ ńbẹ̀ nígbà tó ti wọ inú court gangan, inú court room. Bẹ̀tà Adédoyin, láti ẹnu ọ̀nà mọ́tò ni wọ́n ti máa yọ handcuff kó lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ máa ń so prevent pressmen láti má record ẹ̀. Wọ́n gbà kẹ́ record àwọn tó kù, ṣùgbọ́n Adédoyin fúnra rẹ̀, wọ́n fẹ́ gbà. Ṣé ká sọ pé àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn mi, àwọn staff ẹgbẹ́ mi ti ń gbowó ní ká sọ ni, tí kì í tí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀? Ó ṣàṣe ò ṣe èmi lọ́dún 15 bẹ̀, mi ò bá rú ẹ̀ pàdé rí. Ṣé ká má sọ pọ́rọ̀ yẹn ti yí padà sí ni? Torí tú tí wọ́n pa lénìí kékeré ní tí mo ṣe ń sọ yìí o, itú ńlá tí wọ́n tún wá pa lénìí ni ó ṣe jẹ́ kí inú bí mi kí n fẹ́ sọ̀rọ̀ ìjáde. Tí wọ́dà bá ń gbọ́ mi, káwọn náà fi ṣoṣù kan fi para tàbí kán yẹ àárín ara wọn wò. Tó bá dòótọ́ ni tí mò ń sọ yìí, láyé àtijọ́ ńgbà táwa ṣiṣẹ́ yẹn, ẹ bá mi ro 2006 sí ìgbà tá a wà yìí, kẹwo iye ọdún tí mo ti resign. Ṣéṣẹ́ yẹn ti wá yí padà ni? Nígbà tá a tiẹ̀ ń sọ yìí, èlò salary wa, àmọ́ nísìnyí owó ńlá náà sọ fún wọn sí. Ṣé ká sọ pé wọ́dà náà ti ń gba bribe ni, àbí kí ni ká pè ẹ? Tún wá máa wọ́n á tún wá mú Adédoyin, wọ́n á tún máa ṣe bí ọ̀gá. Tẹ́lẹ̀ a kì í rán ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n ọmọ ṣe àti ẹ̀rí ti ẹ̀rù. Ẹlẹ́wọ̀n kan tó bá rí wọ́dà fún wọn máa da nísàndá ni. Ò bá jẹ́ kó o jẹ́ king nígboro ayé nínú sports tó ti wà lọ́ndà wa, ọ̀ndà wa ló wà. Bọ̀ tó dàpọ̀rọ̀ yẹn ti yí padà sí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbèjà Adédoyin, wọ́n ti ń treat Adédoyin special. Àwọn tó kù ní handcuff lọ́wọ́, Adédoyin kì í ní handcuff. Mo fẹ́ mọ kí ni pàtàkì Adédoyin sáwọn tó kù, kí ló fi yàtọ̀, èlò ló ń fún wọn? Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì ní tó ṣẹlẹ̀ kóòtù lẹ́nìí, lẹ́yìn witness kan kọ́ pé witness kejì jáde.
Lọ́ọ̀yà Adédoyin yarí pé láéláé. Kí nìdí? Ó ní kò sí orúkọ witness yẹn nù wèé. Lóòótọ́ lóòótọ́ lóòótọ́, witness tí wọ́n submit, kò sórúkọ witness yẹn ń bẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí pé lẹ́nìí, witness kan péré ni wọ́n entertain. Ẹ tó lè jẹ́ prosecuting counsel jẹ́ kó yé wọn pé tó for now, witness tóun ní, òun ti exhaust wọn. Ìyàwó wò pé nítorí witness kan ṣo tó kù lọ́la yìí, a lè torí ẹ̀ adjourn case sọ́la. Àti ní kán gbé mọ́tò wá ní Monday. Mọ́tò ṣẹ́ gbàgbé, mọ́tò Adédoyin, ẹ mọ́tò ẹ Abdulrahim Adédoyin tó park sílé bàbá ẹ̀tàn abandon Àbújá, wọ́n ti ní kán gbé wá ní Monday. CCTV camera tí wọ́n kó ní ọ́fíìsì Abdulrahim Adédoyin, ó likely kan kó yẹn náà wà Monday. Ìyá bá sọ pé dáa, káwọn méjèèjì, àwọn counsel méjèèjì, both prosecuting counsel and defence counsel, kí wọ́n wá káwọn meeting wọn. Àbọ̀ meeting wọn ni pé wọ́n adjourn case síjọ́ Monday. Nígbà tí wọ́n máa adjourn case tán, táwọn èèyàn máa jáde síta, wọ́n discover pé Green Maria tí wọ́n fi gbé Abrahamu Adédoyin wá àti mọ́tò bọ́ọ̀sì kan tí wọ́n jọ gbé wá sí, táwọn correctional services gbé wá or correctional officers kan gbé wá, wọ́n discover pé wọ́n bá ta mọ́. Èmi wá sọ pé ní ìjọ míì, kóòtù máa ń papọ̀. Nínú àwọn inmate tá a bá gbé, àwọn kan lè lẹ́jọ́ jẹ́ ní Federal High Court. Federal High Court Òṣogbo kẹrì, tẹ́ bá ti wọnú Òṣogbo lẹ́ẹ̀tì kan òun jìnnà. State High Court ó jìnnà gan sí ìsàlẹ̀sàlẹ̀ sàlẹ̀ sàlẹ̀ sí Federal High Court. The same route náà lọ́jọ́ wà, ṣùgbọ́n State High Court, Federal High Court sì jìnnà, tó ẹ máa tètè kan òun lọ́nà tẹ́ bá ṣẹ̀ Òṣogbo, àmọ́ State High Court sì wà nínú. Tó bá jẹ́ pé ẹnìkan ní case tàbí àwọn kan ní case ní Federal High Court, instruction tí màmá fi sílẹ̀ lánàá, ìyẹn chief judge, ni pé kí wọ́n tètè máa gbé àwọn Adédoyin wá. Ó lè possible kí correctional officers kí wọ́n lọ kọ́kọ́ já àwọn Adédoyin sílẹ̀, kó jẹ́ gbàrà tán ti já wọn ni wọ́n ti gbé mọ́tò lọ sí Federal High Court, tán ti lọ já àwọn inmate tí wọ́n ní case ní Federal High Court. Ó lè jẹ́ reason ni tí mọ́tò fi sí ń bẹ̀ ìyẹn, nítorí pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Then case Adédoyin kì í yá ní court. Ó pẹ́ jù, ó yá jù láyé, ó máa ń tó 4, 4:30, ìgbà míì 5 la máa tó ṣetán court, tí àwọn wọ́dà lè ti fọkàn sí wípé ó kúkú sì di 4:35 kí wọ́n tó ṣetán pẹ̀lú Adédoyin. They will now stay back sí ọ̀dọ̀ Federal High Court tí wọ́n ti mọ̀ pò pẹ́ jù títí 2, 3 wọ́n á ṣetán bẹ̀. Ó lè jẹ́ ìdí rè tóró ti ṣẹlẹ̀ sáwárí, ó lè jẹ́ ìdí rè tí mọ́tò ò fi sí ní compound nígbà tí wọ́n ṣetán pẹ̀lú Adédoyin. Ìdí mi dẹ̀ tó lè lò lè jẹ́ pé wọ́n plan action tí wọ́n fi ṣe lénìí. Ìdí kan tí mo fún, excuse kan nìyẹn, wípé ó lè jẹ́ nǹkan tó ṣẹlẹ̀. Now secondly, ó lè jẹ́ well planned action ní nǹkan ṣe, torí pé Yorùbá ló jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́gàtẹ́. Eégún àtìró wọlé, èèyàn àtìró jáde. Ìntẹ́mì rí tí mo gbọ́ lẹ́nìí, ó fi hàn mí pé àbíká ní pé wọ́dà náà ti gbàbọ̀dè tí wọ́n plan pẹ̀lú Adédoyin láti ṣe nǹkan ṣe yẹn ni. Kí ni nǹkan ṣe? Nígbà tí wọ́n ṣe tán, tí gbogbo wọn tán ti gbọ́ pé wọ́n ti adjourn case, normal bẹ́ẹ̀, a máa tú jáde. Pressmen máa gbé kámẹ́rà. Àwa tó jẹ́ live là ń lọ, fóònù la máa lọ, ànílò kámẹ́rà, torí fóònù nìkan ló lè lọ sí live lórí YouTube àti social media. Kámẹ́rà, ẹ ṣẹ̀ máa download ẹ̀, ẹ ṣẹ̀ máa edit ẹ̀ kẹ́ tó post ẹ̀ ni. So irú situation yẹn, tá a bá fẹ́ lọ live, a kì í lo kámẹ́rà. So tó bá jẹ́ fóònù, àwọn èèyàn dẹ̀ jáde síta, wọ́n retí pé kí wọ́n kó àwọn Adédoyin náà jáde, ni wọ́n rí pé kò sí mọ́tò wọ́dà ní compound. Kí ló ṣẹlẹ̀? Ń bo ni mọ́tò yìí lọ? Wọ́n dẹ̀ dúró, àwọn èèyàn dúró.
Wọ́n fẹ́ gbé wọn jáde, mọ́tò máa tó dé. Fún bíi one hour, mọ́tò yẹn ò dé. The next thing tá a tún máa gbọ́, tá a máa rí, ó ní wípé àwọn boys kan wá látara Adédoyin. Àbúrò Adédoyin kan wà láti day one tá ti lọ kóòtù yẹn, ó máa ń wọ lace. Mo mọ̀ dáadáa. Lace yẹn máa ń dẹ̀ sójẹ́ bíi white lace. Bó fi ṣe nǹkan ní bíbá kan, I don't know. Tó bá ibì kan wà tán ti ń ta oúnjẹ, tán ti ń ta bisikíìtì, ta mìíràn, táwọn kan níbi abẹ́ igi báyìí, tó bá béèyàn 20 ń bẹ̀, á sanwó gbogbo tí gbogbo wọn bá rà. Èmi ò mọ tó fẹ́ gain pẹ̀lú yẹn. Kò sanwó èmi rí o, torí èmi ò gbàgbó ń tèmi, mi ò lè bá wọn náwó ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn staffs mi, mo mọ̀ pé láyé kò lè sanwó wọn kán gbà. To my dismay, lẹ́nìí lọ́mọkùnrin bá kó àwọn tọ́ọ̀gì wá sí court, lọ́ba bẹ́ẹ̀ sì ni wọ́n arrest gbogbo àwọn pressmen tí wọ́n dúró, tí wọ́n fẹ́ cover tí wọ́n bá ń gbé Adédoyin jáde. Lọ́mọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní threatening everybody. Ó ní bóyá léwé ọmọ àbíkí náà pé tó pààyàn ní Ìbàdàn tó ń ṣọmọ ọ̀tá yẹn, ó ní yẹn wà ń bẹ̀, ó pa àmọye èèyàn, ẹ lọ record ẹ̀. Adédoyin tó jẹ́ innocent ní gbogbo yín wá kó sì wá lè wá record. Wọ́n máa pa gbogbo yín lẹ́ni ni, wọ́n máa ṣe gbogbo yín léṣe ní. Irọ́ tí mò ń pa ìwà nínú àkàsílẹ̀ o. Ẹnjìníà, bá ń play audio yẹn. Ṣóhun òkùnkùn mọ̀ bá a rí record ní fídíò, wọ́n record ohun wọn. Jọba mi play audio yẹn kí gbogbo ayé gbọ́.
Ìbànújẹ́ wá sọ́ọ̀sì fún wọn, wọn ní bọ́m̀bẹ̀ ní ìjà
Ẹ má ṣe ẹ kúrò níbí. Don't do it. You should not do anything like that. Ọlọ́pàá ti wà involved, please.
Mr. Man, they are warning you. Tó ń ṣe yẹn, o fẹ́ sórí burúkú ni. Àlàyé ó dàn. Ọ̀rọ̀ tó ń gbé fóònù, tó ń gbé fóònù tó ṣe báyìí. Kò kan ayé sẹ́. Ẹ mú fóònù, ẹ mú fóònù.
No any journalist here. Kò sí journalist.
Ẹ jẹ́ ká ẹ má jẹ́ ẹ àìbára wa jà náà, ó ti tó, ẹ jọ.
Ìdílé wọn máa jẹyà. Ẹbí wọn máa jẹyà, ọmọ wọn máa jẹyà.
Problem yín gan?
Gbogbo àwọn èso wọn máa sọ.
Ẹ ṣe ń wà bí idiot báyìí.
Ebi Yorùbá làjọ ń sọ.
Haúsá ni wá.
Àbí?
Haúsá gun ṣe báyìí.
Àbí?
Àbá
Àbí náà?
Yorùbá people are fucking crazy. Yorùbá àgbà tẹ̀.
Àjù báyìí lọ, ẹ ti sọ̀rọ̀, nobody is talking.
Àwọn òsínlẹ̀ tó ti pààyàn dálẹ́ ń bá dọ̀ ẹ̀.
Wọ́n rí wọn record n'Ìbàdàn, ẹni tí ò ṣe nǹkan kan lórí yọ ní
Tó pààyàn dálẹ́ lẹ̀ innocent, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ pẹ́ kú. Sẹ́yìn olówó ló lówó ni ẹ̀ ní jèrè ayé. Àwọn òbí máa fojú yín sunkún yín ni.
Ẹni tó bá ṣe anything, Gbogbo rọ́bì tó ń kọ.
We are not disturbing them.
Ẹ lè yà mí dáadáa o.
So we are not disturbing you to do your people.
All this blogger àwọn
So we are not disturbing you.
But
Right?
60 policeman ló wà níbí, 100
Is it not the man that wrote it yesterday?
Ọ̀tọ̀ ní kọ́tẹ́ máa ọ̀tọ̀ ní kọ́tẹ́ máa rán ọkọ ẹ̀ ní
Ìdílé wọn, wọ́n sọ̀kò bàmíjẹ́ sí ìdílé wọn ni.
Ẹ máa ní yọjọ wọ́n yọjú, wọ́n yọjú, wọ́n yọ mú gbogbo ẹ̀kọ́ lẹ́yìn bọ́ ni. Say the truth. Journalism is about truth. Ẹni ẹ̀gbọ́n náà ní kí ní nobody is happy that
We are not disturbing you to come. Wait, wait.
You should not take any picture kankan.
No, we are not disturbing you. You understand?
Wọ́n ti béèrè lọ́wọ́ amòfin, ọ̀dẹ̀ ti sọ fún wọn. Ẹni tó bá ti rí báyìí, they will face it.
Yeah, just no, do the correct thing.
Ẹ̀dá kórè èèyàn mọ́ lọ́wọ́ àwọn òsínlẹ̀ tó ń ṣe sí wọn. Why innocent? Òkò ìbànújẹ́ wọ́n sọ sínú ilé wọn lágbára lọ́wọ́.
Ohun àwọn boys yẹn lẹ̀ ń gbọ́ yẹn, wọ́n tó 10 tí wọ́n ń ṣépè ribiribi. Gbogbo ẹ̀yin pressmen yòókù, ìbànújẹ́ náà máa sọ sílé yín.
Ọlọ́run máa sọ kò bànújẹ́ sílé yín. Wọ́n ní eléwé ọmọ auxiliary wà n'Ìbàdàn tó ń pa àwọn èèyàn. Wọ́n láwọn ò lọ record ẹ̀. Adédoyin tí ó ṣẹ̀ làwọn á record ń bí. Ọlọ́run máa bá ti àwọn jẹ́ ni láì ṣàwà. Ọlọ́run máa sọ kò bànújẹ́ sílé àwọn ni ó tiẹ̀ ti ń sọ already. Wọ́n ní tí anybody bá record bẹ́ẹ̀ yẹn, ọlọ́pàá ní ọlọ́pàá bá wọn lọ́wọ́ sí. Wọ́n tún sọ pé ọlọ́pàá fáwọn láṣẹ láti ná anybody pa tó bá record bẹ́ẹ̀. Ẹ ń gbọ́ nínú audio yẹn. Àwọn ọlọ́pàá, kí àwọn ọlọ́pàá ti kúrò ńbẹ̀ lóòótọ́ lóòótọ́, wọ́n fún wọn láyè. Wọ́n lọ́lọ́pàá ti fáwọn láyè láti ná anybody pa. Àwọn wọ́dà náà wá kọ̀, wọn wá jáde síta láti wá gbé àwọn Adédoyin. Well plan action, well play game. Àwọn ọlọ́pàá náà kí àwọn ti kúrò ní scene yẹn, àti pé wọ́n ti plan ẹ̀ pé àwọn press ẹ̀ discipline wọn. Kódà wọ́n gbá ẹnìkan létí tí wọ́n gba fóònù ọwọ́ ẹ̀. Ẹni tó gba fóònù ẹ̀ lọ́wọ́ ẹ̀ tó mẹ́ta léni. Wọ́n dẹ̀ gba ẹnìkan létí láti channel kan. Wọ́n sọ fún mi, wọ́n ní auxiliary wà bẹ́ẹ̀ tó ń pààyàn bàdàn, àwọn ò lọ record ẹ̀. Wọ́n lọ́tọ̀ ni tó máa ṣẹlẹ̀ ní court, ọ̀tọ̀ ni bọ́n ṣe sọ, ọ̀tọ̀ ni táwọn máa máa report fún gbogbo ayé. Àfihàn Adédoyin lórúkọ jẹ́. I couldn't imagine that ní court premises. Àwọn ọlọ́pàá tó dẹ̀ yẹ kán protect, they were nowhere to be found. Bí ẹni pé wọ́n jọ plan ẹ̀ ni. Ó tún ti wá di pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní intimidate pressmen nítú tí wọ́n pa ní kóòtù lẹ́nu. Èyí tí wọ́n ṣe yìí sì, ọ̀pọ̀lọpọ̀ máa máa bẹ̀rù níjọ́ Monday láti record wọn. Definitely, nǹkan tó fẹ́ ṣe ni pé they did not want anybody at all láti report case yẹn mọ́ rárá. Wọ́n fẹ́ kó jẹ́ pé abẹ́lẹ̀ làwọn ti máa ṣe case, torí pé ọ̀rọ̀ yẹn ti ń bà wọ́n kọjá bọ́ ṣe rò. Ṣé bó ṣe ń ṣẹlẹ̀ la ṣe ń gbé síta? Ṣé bó ṣe ń happen la ṣe ń gbé síta? Ó dáa, bọ́n bá tiẹ̀ fẹ́ fẹjọ́ ṣègbè, ọ̀nà dàpọ̀ gbé fọ́ọ̀mù ṣègbè. Ẹ̀ńgò jẹ́ gbogbo tó ṣẹlẹ̀ ní press ti gbé síta tó ti rí. Press ni wọ́n wá mean lénìí. I couldn't imagine kí wọ́n gbá etí pressman, wọ́n tún gba fóònù, wọ́n gba fóònù àwọn èèyàn talk, àwọn ọmọ ọ̀tá tí wọ́n tara Adédoyin wá, a criminal. Ó dà, ẹ jẹ́ ká ní a suspect ní court tó tún wá sì ń control, tó sì ń pàṣẹ. Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Who is this Adédoyin gan? Kí lágbára tó wà lọ́wọ́ ẹ̀? Tá ló ń gan? Agbára burúkú wo ló display tó le tó yìí, tó fi jẹ́ pé kò sẹ́ni tó lè mú? Àmọ́ kò sẹ́ni tó lọ dá tí ò lè mú. Ó dá mi lójú gbangba pẹ́nìkan kù láyé tọ́lọ́run ò lè mú. Kó sí, kò sí bẹ́ẹ̀ dá kan ṣe lè ní agbára tó tọ́lọ́run ọba ò lè mú. Ibikíbi tẹ́ ẹ bá ti rí i pé fídíò kan yọ o, wọ́n fídíò ẹ̀ pé wọ́n ti gbá Adédoyin lọ lẹ́nìí, ẹ sọ fónítọ̀ ń kó kúrọ̀ ni. Wọn ò jẹ́ kẹ́nikẹ́ni record bí tó ti ń gbé lọ, àmọ́ ìgbà tó ń gbé jáde. The worst part wá ni pé àwọn ọmọ mi wá pè mí pé báwọn ṣe ń rìn jáde lọ báyìí, táwọn ti jìnnà, làwọn rí tí wọ́dà dé tí wọ́n fi mọ́tò gbé jáde. Definitely they did not want anybody to see him. Wọn fẹ́ kẹ́nikẹ́ni rí, wọn fẹ́ kẹ́nikẹ́ni cover ẹ̀. Ní mi ṣe rò pé ṣé conspiracy tún ti wá wà láàrin wọ́dà àtàdédoyin ni, àbí kí ni ká pè é? Ṣé ká sọ pé conspiracy ti wà láàrin wọ́dà àtàdédoyin, àbí kí ni nǹkan tí ká pè eléyìí? Ẹ̀yin tẹ́ ẹ mọ àwọn wọ́dà Iléṣà prison, ẹ bá wa challenge wọn. Such treatment àgbà, it is not tolerated. This man is an accused, is a suspect. Wọn ò ní right láti máa treat ẹ̀ bí Ọlọ́run. The way tó fi treat àwọn tó kù náà gbọ́dọ̀ fi treat Adédoyin. Awọ court, agapá wọ court, atúgàpá jáde. Ṣe bẹ́ẹ̀ ni tẹ́ẹ̀dá ò lè mú, ṣọlọ́run ò lè mú ni? Ta lòun kèèyà Ọlọ́run láti mú ni. Ìtàdẹ̀ bábọ̀ ìṣàmọ́ bí máa parí sí. Ẹ mọ̀ bóyá gálò ló máa padà gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀.
Tá máa wá recollect gbogbo tútóhùn ti pa. Ńgbọ̀ bá tilẹ̀kùn dágbà mọ́ tán, condemn cell. Ẹ mọ̀ bóyá kan tó sì máa gbẹ̀yìn ẹ̀ nìyẹn, torí pé gbogbo evidences tó ń jáde síta tá à ń rí, kò sí assurance kò lè free èlé náà ni wọ́n ṣe fẹ́ pa pressmen tó ń gbé gbogbo ẹ̀ jáde. Nígbà tẹ́ ẹ̀ bá rí cover mọ́, tá a bá dúnkokò mọ́ yín, èmi ò gbọ́ rí níbi kódà Nnamdi Kanu ní Benin, mo wà nú ẹni bá wọn lọ cover Sunday Igboho. Ẹ ṣe máa ó ṣe máa wá jẹ́ ti non-entities kan tó tún dárùn ẹ̀sùn apààyàn tó fojú hàn, ẹ ṣe máa disturb gbogbo pressmen pọ̀, gbọ́dọ̀ lọ, gbọ́dọ̀ cover ẹ̀. Ìtàn ṣe kù l'Àbújá, wọ́n tún ti ń gbèdé Òṣogbo. Ó kù ká sọ fún lọ́ọ̀yà wa kó bá wa sọ fún màmá kí wọ́n fi pressmen lọ́rùn sílẹ̀ kan ṣiṣẹ́ wọn. Ní Àbújá, wọ́n sì sí fóònù àwọn èèyàn. Mo gbọ́ wípé màmá ló pàṣẹ kí wọ́n release fóònù àwọn èèyàn nígbà tí wọ́n wá sóṣogbo. Kí ló dé? Why will you people be intimidating pressmen? Nínú àwọn pressmen wa, nínú àwọn reporters wa, Rabila Lawal tó report fún wa lánàá, ìyẹn náà tún mú report bọ̀ lẹ́nìí. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ká gbọ́ ohun tó ṣẹlẹ̀. Mò ń bọ̀.
Ẹ káàsán, ẹ̀yin olùgbọ́ wa àti olólùfẹ́ tó ti ń bá ètò hearing case tó ṣẹlẹ̀ lórí ikú olóògbé Timothy Adégòkè ní Hilton Hotel ní ìlú Ilé-Ifẹ̀. Case yìí wà láàrin Rahman Adédoyin, ẹni tó ní hòtẹ́ẹ̀lì yìí, àti olóògbé Timothy Adégòkè. Second day òun lónìí, èní yàtọ̀ o, ó yàtọ̀ pọ́nbélé. Ìdí ni pé lóòótọ́ la bẹ̀rẹ̀ hearing ní aago 9 kọjá, that's 9:33 a.m. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Chief Judge Oyèbọ́lá, ìyáàfin Oyèbọ́lá, wọ́n dé lásìkò tí ó yẹ kán dé. Àwọn prisons náà dẹ̀ kó àwọn Adédoyin àtàwọn six defendants, wọ́n kó wọn dé lásìkò tí ó yẹ kí wọ́n dé. A bá bẹ̀rẹ̀ hearing. Bá ṣe bẹ̀rẹ̀ hearing, prosecuting counsel, lawyer Ọmọ́sùn, ó mú first witness jáde, ìyẹn tó jẹ́ òṣìṣẹ́ láti àgọ́ àwọn environmental health sanitation. Ẹ jẹ́ ká pè wọ́n báyẹn, àwọn environmentalist tó ń pè ní wọléwọlé. Ẹni bá bẹ̀rẹ̀ sí ní fi testimony ẹ̀ sílẹ̀ wípé òun gba ìpè látọ̀dọ̀ DPO Mọ̀rẹ̀ police station. Ó pè òun pé àwọn gbọ́ pé corpse kan wà lẹ́gbẹ̀ẹ́ títì ní Ilé Ifẹ̀ ní ọ̀nà Ẹdẹ. Arákùnrin yìí ó dárúkọ ẹ̀ pé orúkọ tòun ní Murtala Pókè. Tí ẹ bá gba ìpè bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ ti pé chairman Ifẹ̀ Central pé àwọn náà lè fún àwọn láṣẹ káwọn tó lè lọ ṣe iṣẹ́ tí ó yẹ kí àwọn ṣe? Ìgbà tí environmentalist yìí tó bẹ̀rẹ̀ sí ní give testimony ẹ̀ as a witness nínú court, àwọn defence counsel náà bá gbé ọ̀rọ̀ dìde pé kinní kan, eléyìí ṣe kinní, eléyìí ṣe kinní. Ìtumọ̀ nǹkan tá à ń sọ ni pé wọ́n ń jẹ́ kó máa yé environmentalist yìí pé bóyá ló mọ iṣẹ́. They were trying to discredit this officer, an officer also known as a civil servant. Wọ́n try láti bring the confusion in the court premises lónìí. Prosecuting counsel náà bá dìde, ó ní, "Objection, my lord. Kò yẹ kó máa try láti impute agitations or fear sí ẹnu witness tó ń present. Answers tó bá lè give sí question tó bá fún ní cross examination lé lórí náà ló máa give lé lórí. Why tó ń ṣe mandate repeated question?" Ọpẹ́lọpẹ́ ìyáàfin Oyèbọ́lá, chief judge, àwọn náà wá fi tútù sórí ọ̀rọ̀ tó ń gbóná fẹlifẹli nínú court. Ní ìtẹ̀síwájú, ẹ̀yin ará, ìyáàfin tó ń jẹ́ chief judge, wọ́n sọ pé àwọn ò mọ Adédoyin rí, àwọn ò mọ ẹbí Timothy Adégòkè tó ń ṣe olóògbé tí à ń ṣe hearing ẹ̀ lọ́wọ́. Ìdí ni pé àwọn ò ń gba bribe, àwọn ò mọ bó ṣe ń gbà. So tí defence counsel bóun yìí kẹ́ ẹ pariwo jù bẹ́ẹ̀ lọ, bóun yìí kẹ́ ẹ raise voice yín jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ṣe lánàá, bóun yìí kí prosecuting counsel náà kó má mọ nǹkan tó ń ṣe, Tàwọn ni pé justice must prevail. Torí ẹ̀ ni witness gbọ́dọ̀ wá síbí báyìí láti mọ nǹkan tó máa give out. Ẹ má need láti kó láyà jẹ àbí kẹ́ ẹ kọ ní nǹkan tó máa sọ jáde. Ẹ̀yin the counsels tẹ wà níbí báyìí, both prosecuting counsel and defence counsel. Mr. Environmentalist, wọ́n ṣe ìwọ̀n tán lè ṣe tí wọ́n fi òtítọ́ hàn ní ipò tán bá òkú Timothy pé ó ti ń jẹrà, maggots ó ti ń jáde ní àwọn part of his body. Àwọn láti gbé pé kó má escalate, kó má di environmental hazardness sí àwọn commuters tó ń gbé ní area ibẹ̀ yẹn. Àwọn láti ṣe the needful, wọ́n láti ṣe the needful. Àwọn defence counsel náà bá tún kó àwọn evidence mi jáde nípa statement tí environmentalist yìí tó give, but bọ́n ṣe wá síwájú sí tán wá sẹ́yìn sí, ọ̀gbẹ́ni environmentalist yìí ó give details nípa nǹkan tí ó wá tender as a witness testimony lénìí. A rò pé a máa tẹ̀síwájú ni, ló bá di pé wọ́n mú second witness jáde, ìyẹn prosecuting counsel ló present ẹ̀. Tí second witness máa wọnú dock, all we got to see, àwọn defence counsel bá dìde, led by KK Ẹlẹ́ja, ló ní no, ẹni tó mú wáyé, my lord, orúkọ ò sí nínú listed witnesses tí wọ́n máa give witness testimony lẹ́nìí. Ó tún fẹ́ di gbọ́nmi sí omi òtó. Wọ́n bá pe prosecuting counsel, ǹjẹ́ lóòótọ́ ni? Ó give reasons torúkọ ò fi síbẹ̀, ṣùgbọ́n wọn ò jẹ́ ká further lórí second witness. Ọpẹ́lọpẹ́ ìyáàfin Oyèbọ́lá, Chief Judge of Osun State, àwọn ni judge lórí ẹjọ́ yìí. She understand? Ìgbà tí court máa ní time láti wà calm, it took her the grace of 10 good minutes láti calm inú hall court tí ẹjọ́ yìí ti ń lọ. Ó ṣeni láàánú pé ẹni tó bá ń ṣe bí, ẹ jẹ́ ká máa rò lọ́kàn wa, ṣé lóòótọ́ ni tẹ́nìkan bá bá mi mọ́ ibi tí mo ti ń ṣe kinní? Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, ìwọ tó ń ṣe dáadáa, jẹ́ kí ẹ̀rí ọkàn máa sọ fún ẹ pé dáadáa ló ń ṣe. Nígbà tí ìyáàfin Oyèbọ́lá máa finally calm in a courtroom, wọ́n ní from all indications and consequently we have to go on a recess. A bá lọ fún recess. Àwa journalists àti other press tá a wà ń bẹ̀, we intend to bring to your viewing pleasure bẹ́ẹ̀ ṣe ti ń bá wa lọ láti bẹ̀rẹ̀ wá pé ká wo bí recess bó ṣe ń lọ. Wọ́n gba fóònù lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan, wọ́n threaten àwọn kọ̀ọ̀kan tán fẹ́ lè máa na rifle sí wa. Wọ́n ò jẹ́ ká lo fóònù tó wà lọ́wọ́ wa. A gbìyànjú, recess ò padà dé under 10 minutes tí wọ́n give. Ìgbà tí recess máa padà dé, a ti rí i wípé wọ́n ti fi handcuff sí ọwọ́ àwọn six other defendants yàtọ̀ sí Ramon Adédoyin. Ṣé olórí méjì ni? He is still a suspect, but ń ṣe la wọ ẹ̀ ń dán, kò wà under duress, kò feel pé òun guilty. He is doing things majestically, confidently. Ó tún ní rapport pẹ̀lú àwọn prisons officers àti other securities, both in mufti and in uniform. It's so amazing. Even it is a, it, it, it is even a disarray. Ó jọni lójú pé suspect ó ní cordial rapport. Tẹ́ ẹ bá rí àwọn nǹkan tá à ń sọ yìí, àwa press gan, we were not having the confidence to doing anything. Ìgbà tí ìyáàfin máa padà dé fún continuation of the hearing, tá a rò pé bí wọ́n máa proceed ni, nọ́mbà ní prosecuting counsel, ǹjẹ́ o sì ní witnesses? Ló bá give account pé ẹni tó tender bank statement, bank account statement títí Adéṣọlá tí ó gba ₦37,000 tí Timothy transfer sínú account ẹ̀. Bí a lady yẹn, out of fear or being novice, we can't blame her, we can't blame her, we can't tell her state of mind. Wọn ò bá ní ọ́fíìsì, wọn ò give record or details pé bóyá ó wà ní off, because I do not think a bank staff should have a work, I mean an off during weekdays like this. But I wouldn't know their banking schedule. I'm only talking from experience, because on an issue like this, it is supposed to be a detailed thing.
Wọn ò ní arrest ẹ. Just come give account of what you know about the whole thing, kí iṣẹ́ ìbá lè lọ bó ṣe yẹ kó lọ. Àròkọ máa proceed nínú court rẹ̀. Ẹ̀yin ará tẹ̀ ń wò wá, ẹ kú ìfẹ́, ẹ kú patience àti tolerance. I appreciate yín. Ojú wa máa rí tó lè ní o nílùú Òṣogbo. Honestly speaking, you can't believe what happened. Kò pẹ́, all counsels àti ìyáàfin Oyèbọ́lá, wọ́n gba time out, wọ́n lọ sí closed door meeting ráńpẹ́. Nígbà tó máa jáde after like 10 minutes, èsì tá a gbọ́ ni pé ìyáàfin, who happens to be the chief justice of the state, Osun State, gave a detailed information that prosecuting counsel ó sọ pé òun ní àǹfààní láti sọ wípé he has exhausted his witnesses for the day because òun lose ọyọ kan, ìyẹn bank staff tí kò wá àtàwọn others tí wọ́n wá. Second witness tóun fẹ́ lò, torí pé wọn ò forúkọ ẹ̀ sínú listed names, wọ́n object ẹ̀, àwọn defence counsel. Ẹ má gbàgbé o, gbogbo àwọn defendant yìí tó pẹ̀lú as suspect pẹ̀lú Adédoyin ni wọ́n gba SAN kọ̀ọ̀kan fún. Are you getting me? The most senior among them ló represent Ramon Adédoyin. Connection àti influence àti affluence, what does it give you? Ayé yìí nìkan ni kò lè fún ẹlẹ́sẹ̀ mẹ́fà. But in conclusion, ìyáàfin bá sọ pé okay o, tó bá ṣe pé lóòótọ́ prosecuting counsel, nǹkan tó ń sọ ni pé you have just a witness to come tomorrow. Àwọn defence counsel, wọ́n ti reluctantly sọ pé àwọn agree o pé kò mú more witnesses wá, but for one witness to take us for a hearing tomorrow, àwọn ti fi jurisdiction reasoning collectively, àwọn máa reluctantly sọ pé okay, kí chief judge kan ṣe ẹ̀tọ́, kan bá wọn adjourn case di Monday, 21st March 2022. Òun náà adjourn case yìí dà. Expectation wa ni pé kán step out, kán dẹ̀ kó àwọn Adédoyin sínú Black Maria turn Green Maria nísìn, tàbí normal Hummer bus tó ní logo àti inscription Nigeria Correctional Service sí lára. Àmàrí wọn kọ́ jáde o. Nǹkan tó yani lẹ́nu tó gbẹnu tán ni pé mi ò rò pé nǹkan kan ń ṣiṣẹ́ ní Nàìjíríà. Ẹ má get me wrong o, I do not think we have a working system in Nigeria. Number one, kí lọ́ọ̀yà máa pariwo mọ́ judge, a whole chief justice of the state, kò sí arrest, kò sí eviction. Number two, kí defence counsel kó máa sọ fún prosecuting counsel pé mi ò rò pé o mọ nǹkan tó ń ṣe under your 40 years experience. You can imagine. Number three, kí Adédoyin kó ní access sí àbúrò ẹ̀, ìyẹn wọ léèsì látọjọ́ tí wọ́n ti ń ṣe ẹjọ́ yìí ló ti ń wọ léèsì wá sínú court hearing. Mi ò blame ẹ̀, bí aṣọ tó ní nìkan nìyẹn. But nǹkan tó ṣe ni láàánú jù ni pé gbogbo ìgbà tá a bá ti ń ní break, lọ́gbẹ́ni tí a mọ orúkọ ẹ̀, because kò fún àwọn press láàyè láti bá sọ̀rọ̀ torí àwọn thugs tán kó wá láti bẹ̀rẹ̀, wọ́n ti kó thugs wá. A lọ sọ́dọ̀ ibi tí a ti máa ń ní break, drinks àti snacks. Anybody tó bá fẹ́ ra oúnjẹ or anything, wọ́n á ní àwọn daddy yẹn ti sanwó. Àwọn ò gbà o, àwọn ò gbà o, because we are capable and we are not hungry. Tí Sahara bá yọ sí wọn eléyìí, àfikọ́ lọ́n dájọ́ sí. It's just a distraction but an informative reasoning. Ṣé understand? Nígbà tá a máa jókòó after one hour plus, à ń retí kan step out Adédoyin àti other six defendants. Wọ́n máa kọ̀ wọ́n jáde. Àwa bá dúró gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbà pé a gbọ́dọ̀ mú wá fún yín dópin. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ibi tá a ti jókòó, a notice pé wọ́n fẹ́ gbé wọn gba wájú yàtọ̀ sí ọ̀nà ẹ̀yìn tó máa ń gbé wọn gbà jáde. A bá rí Black Maria turn Green Maria, a rí Hummer bus, a rí security kankan mọ́. Ń bá pe àwọn yòókù mi pé ẹ gbọ́.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà?
Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Padà, Yorùbá ní ẹnu oníkàn, ẹnu onípọ̀n, ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Ẹni tó lọ Ọ̀yọ́ ló tọ̀yọ́ bọ̀. Ohun tẹ́ bá sì gbọ́ lẹ́nu àkówárápá, àtòdì ọ̀run ló ti wá, torí Yorùbá nígbàgbọ́ pé àkówárápá kàngó sọ̀rọ̀. Àwọn tọ́rọ̀ ṣojú wọn gan-an lẹ́gbọ́rọ̀ lẹ́nu wọn yẹn. Rabila Lawal tó jẹ́ reporter BGI TV, ohun tójú wọn rí tó, kódà wọ́n pàṣẹ fún wọn ní pàápàá time tó máa máa lọ, bóyá ẹ gbọ́nà bí ká máa wò yín, anybody bá yọ fóònù nù yín tàbí ẹ yọ kámẹ́rà, máa gbà lọ́wọ́ yín. Wọ́n dẹ̀ gba tàwọn kan. Gbogbo tó ṣẹlẹ̀ ní kóòtù lénìí láàrin witness àti prosecuting counsel àti defence counsel, òun láti gbọ́ ẹ̀. Àmọ́ tó bá èmi nínú jẹ́ jù ní wípé, ẹ jọ̀ọ́, ṣé èèwọ̀ ni kéèyàn kó jẹ́ tálíkà ni? Ṣé èèwọ̀ ni kéèyàn jẹ́ mẹ̀kúnnù ni? Tó lówó máa máa wá yàn wá jẹ bí ẹni pé àti ẹ̀ kì í ṣe èèyàn. Yìí tó kàn dá èmi lójú ni pé mo fọlọ́run ọba búra, ìtọ́lọ́run ti parí níṣẹ́ Timothy Adédoyin o. Ọlọ́run fẹ́ fi ikú ẹ̀ kọ́ Abrahamu lọ́gbọ́n, ó fẹ́ fi ikú ẹ̀ kọ́ gbogbo àwọn apanirun tó wà láyé lọ́gbọ́n, ó fẹ́ fi ikú ẹ̀ kọ́ gbogbo àwọn tí wọ́n rò pé lówó ṣe gbogbo tán ìyá ní ó jọmọ tálíkà, ó fẹ́ fi kọ́ wọn lọ́gbọ́n. Ní tó dá mi lójú gbangba ni pé, ẹ gbọ́, àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà. Ní tó dá mi lójú gbangba sẹ́ni wípé òdodo máa fi ara hàn. Kò sí ọ̀nà tí wọ́n lè gbé gbà, òdodo máa fara hàn. Ẹ̀yin tẹ́ ń dá mi láàmú, tẹ́ ń bi mí léèrè, ẹ bàbá Fálànà, ẹ àrí wọn, mo fẹ́ fi gbogbo ẹnu sọ fún yín pé ẹ ṣe báyìí láti from a reliable source, bàbá Fálànà bá wa wà court, wọ́n bá wa kú òǹbẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé mọ̀ pé ńgbà míì èèyàn ní síbì kan ní ti tẹ̀mí, ṣùgbọ́n àwa ń bẹ̀ ní ti tara. Bàbá Fálànà ní representative ń bẹ̀ tó wá láti ṣe ń bá wọn. Ń táwa kan fẹ́ rí ni pé gbogbo nǹkan tí àwọn agbẹjọ́rò Adédoyin ṣe yẹn, bọ́n ṣe ń bi àwọn tí wọ́n jẹ́ witness, bọ́n ṣe ń bi wọ́n léèrè béèrè tó fẹ́ gbé wọn ṣubú yẹn, bàbá Fálànà náà káwọn náà dìde kọ́ fáyà. Oníkálukú ló ní bó ṣe ń ṣiṣẹ́ tiẹ̀. Ọmọ tuntun kì í sì kọ́, kì í ṣe àkọ́pà jẹ́, kì í ṣe gbọ́rọ̀ bí ṣe gbẹnu ni mo lè fi sọ̀rọ̀ bí, ṣùgbọ́n mo fẹ́ fi dá wa lójú lẹ́ẹ̀kan sí pé bàbá Fálànà digbí ni wọ́n wà lẹ́yìn case, ni wọ́n dẹ̀ ń bá lọ, ni wọ́n dẹ̀ ń ṣe tó yẹ kán ṣe. Ẹ má jẹ́ sọ́jù bẹ́ẹ̀ lọ, ni wọ́n ń ṣe tó yẹ kán ṣe. Èyí tó ń dùn àwa ni pé àrí wọn physically, àbí? Ẹ jẹ́ ká ṣe báyìí. Mo ti gbọ́ ohun tí mo fẹ́ gbọ́. Bí èmi ò tiẹ̀ lè sọ fẹ́yìn, ṣùgbọ́n èmi ti gbọ́ ohun tí mo fẹ́ gbọ́. Mo dẹ̀ ń fi dá yín lójú wọn bá tí mo lè sọ fún yín nì.
Pé mo fi ń dá yín lójú pé SAN Barrister Falana, wọ́n wà pẹ̀lú wa ní court. Wọn ò wá bẹ̀ physically, but he was with us spiritually. Bó dẹ̀ ṣe yẹ kí wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Mi lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ ọbẹ̀ kì í mì níkún àgbà. Ẹ ṣá ṣe báyìí, ṣebí tiwa ni ká ti win case. Àmọye táwọn náà tún ṣe tí ó hàn sí wa. Ẹ má worry, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment lénìí, ẹnìkan sọ̀rọ̀ tó bí mi nú, ṣùgbọ́n kò tún bí mi nú. Everybody has right to his or her own opinion. Bó ṣe rí lẹ́mìí ẹni yẹn, ìfẹ́ Timothy náà ni tọ̀hún ní. Ẹni yẹn sọ pé ẹ bàbá Fálànà, ẹ̀rù ń bà wọ́n láti fèsì ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ Adédoyin. Mo gbọ́, mo ka comment yẹn, mo rẹ́rìn. Mo kà, mo rẹ́rìn. Bóyá tọ̀hún tiẹ̀ sọ sínú WhatsApp mi ní o, bóyá wọ́n fi sí comment side ní omi tiẹ̀ mọ̀ lè mo ṣáà rí kà, mo rẹ́rìn pé kò yé ẹni. Ẹ mélòó la fẹ́ kí bàbá Fálànà sọ̀rọ̀ kí wọ́n deny Adédoyin? Wọ́n láwọn ò mọ Adédoyin rí from Adam. Wọ́n láwọn ò rí rí ju ẹ̀kan táwọn lọ graduation school ẹ̀. VC iléèwé yẹn dẹ̀ ló invite àwọn. Wọ́n láwọn mọ orúkọ ẹ̀, àwọn ò mọlé ẹ̀, kò mọlé àwọn, kò mọ phone number àwọn, àwọn ò mọ phone number ẹ̀. Jọ̀ṣẹ́ tó bá jọ̀rẹ̀ tímọ́tímọ́ èèyàn, èèyàn kì í ní phone number, èèyàn kì í bá ṣe, èèyàn ní mọlé ẹ̀, èèyàn ní máa wá lọ. Ní tí gbogbo ayé dẹ̀ mọ̀ ni pé Bàbá Fálànà is never a ritualist. Kátẹ̀wà náà jọ̀rẹ̀ sí Adédoyin tẹ́lẹ̀. That was before Adédoyin became a criminal or before káṣírí ẹ̀ tó tú wípé ritualist ni. Èèyàn náà bá ń bá rú èèyàn mẹ́rin tẹ́lẹ̀, ìbí ẹnu kó dẹ̀ rọra yà fún ni. So kò sí tó ń ba bàbá lẹ́rù o tí wọ́n fi ní yọjú. Ń tọ́ sọ mi lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká gbàgbé tiwọn. Ẹ sáré ká máa ní lẹ́mìí pé bàbá Fálànà was there, iṣẹ́ ẹ̀dẹ̀ jẹ́ ń bẹ̀, ó ti tán. Ẹ má jẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. So gbogbo ọ̀nà ládédoyin gbà, I must confess to you, gbogbo ọ̀nà ló gbà tó fẹ́ fi escape ọ̀rọ̀ yìí. In fact, ó ready láti sacrifice àwọn ọmọ tó kù kóun sáyọ̀ ń tòun. Ṣùgbọ́n tèmi mọ̀ ni pé tó bá jẹ́ lódodo lódodo lọ́lọ́run mú Adédoyin, á mú délẹ̀ ni. Ọlọ́run kì í ṣọba tó múyàn lámùbọ́, kò sámùbọ́ ní orúkọ Ọlọ́run. Ẹni Ọlọ́run bá mú, á mú tààrà ni. Tó bá sì mú afẹ́lẹ́yà ẹlẹ́tì gbogbo ayé tí gbogbo ayé máa rí. Ẹ mọ iye tó ti ná lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n kí ló padà ṣẹlẹ̀? Ta ló ń borí? Àwa náà là ń borí. Kí wọ́n intimidate pressmen jù bẹ́ẹ̀ lọ, kíkú ṣàwa la sọ fẹ́ni tó mú autopsy report wà lánàá pé kó wá sọ bẹ́ẹ̀. Ta ló kó sí inú tó fi sòdodo ọ̀rọ̀? Ìbọn lọ́hùn ni. Ṣé ẹ rí láti àná tí autopsy report ti jáde yẹn báyìí, wọn ò get system ara wọn mọ́. Wọ́n padà sí drawing board, wọ́n lọ strategize ni. Wọ́n wá sọra wọn di ejò ṣèbè. Wọ́n ready láti ṣọ́ anybody. Làwa náà ṣe bẹ Ọlọ́run ààbò fúnra wa, ààbò fáwọn staffs wa. They are ready to do anything láti rí i pé wọ́n cover ọ̀rọ̀ yìí. N tó ká wọn lára jù tí wọ́n fi fẹ́ pa press lẹ́nìí, n tó ká wọn lára jù ni pé ó fẹ́ẹ̀ lè má ku press man kan, ó fẹ́ẹ̀ lè má ku press station kan, bóyá radio station or television station kan tí ò report result autopsy yẹn. Newspaper gbé, gbogbo bloggers gbé. Ó fẹ́ lè má sì channel kan tẹ́ ẹ máa wò báyìí ní YouTube tẹ́ ẹ̀ ní bá report autopsy yẹn. Within tinkle of an eye, wọ́n dẹ̀ mọ̀ pé ṣé àwọn pressmen ni. Ẹ wá ní kán má jà, wọ́n á jà, torí pé àwọn ready láti fi ọwọ́ bo irọ́ mọ́lẹ̀. Ẹjọ́ sáré nílé fi nǹkan kan bo èéfín, èéfín á padà rú. Èèyàn kan dínà mọ́ lọ́hùn ni. Ọlọ́run fẹ́ káṣírí tú, èèyàn kan ló fẹ́ bò, kì í ṣe tó àti tú ni.
Bọ́lọ́run bá ṣe tó máa bò ó, máa tú tààrà ni. Ìṣe pé ọ̀kan lè fọwọ́ bo àṣírí Ọlọ́run. Ọlọ́run fẹ́ tàṣírí, ẹnìkan wá lóun fẹ́ bò. Àṣírí ti tú ni. Part one dẹ̀nà sì gbọ́ yẹn. Àlébi sì ń dúró de, mo sì ń dúró de CCTV camera fẹ́. Mo sì ń dúró de result CCTV yẹn tí ọlọ́kọ̀ ní máa yẹn kì í ṣe olóko, tí ọlọ́kọ̀ yẹn sọ pé òun rí àwọn kó lọ Àbújá. Èmi ń retí ìjọ tí wọ́n máa ní kókó wa kó play ẹ̀ káwọn rí. Mo retí ọjọ́ yẹn. Mo mọ̀ pé ní court, ah, ẹ gbọ́, wọ́n á fẹ́ lọ fọ́ CCTV yẹn mọ́lẹ̀ tó bá play rú ẹ̀, tí adájọ́ tí agbẹjọ́rò Timothy fẹ́, agbẹjọ́rò Abrahamu fojú ara ẹ̀ rí pé ẹ́ intent play yìí. Mo mọ̀ pé á react ṣáá ni. N tà ṣe yìí bí wọ́n nù náà àti dìgbélé gbọ́. Wọn ò fẹ́ kí gbogbo ayé gbá atrocities táwọn commit. Ẹ wá ní kán má ṣe press léṣe, ẹ wá ní kán má seize camera. Ìtọ́ ṣekù l'Àbújá náà tún gbé débí yẹn. Ṣùgbọ́n kò sí béèyàn ṣe lè fọwọ́ ṣe àgbàrá, àgbàrá padà lànà. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe pressman, á padà rí information yẹn gbé jáde, á padà rí information yẹn gbé jáde. Ẹ mọ̀ tó ṣe f'Oríyọmí, torí wípé Oríyọmí ni wọ́n rí gbà yẹn tó champion cause yẹn. They now thought táwọn bá ti lo agbára, táwọn bá ti stop ẹ̀ from disseminating that information, àṣírí àwọn ààbò wọn wá mọ̀ pé as at the time táwọn máa gbóríyọmí wọ kóòtù, Oríyọmí ti pọ̀ lẹ́rẹ̀pẹ̀tẹ̀ gan. Wọ́n mọ̀ ẹni mélòó náà fẹ́ gbé lọ kóòtù mọ̀ báyìí. Ẹni tó bá gbé lọ kóòtù, ẹni tó bá gbé lọ kóòtù pọ̀. Ńgbọ́ lọ tiẹ̀ tó máa mú wọn, ojú tì náà bá bọ̀, àbí kí ló tún kù? Ẹ gbọ́, ojú tì ni wọ́n bá bọ̀, kò ní dáa fúnrọ́ àwọn báwo, ojú tì ni wọ́n bá bọ̀. Àwọn sọ case yẹn dànù ní case tó ń gbé pressman wá court. Kan sọ fún kó delete gbogbo videos tó ti ṣe, delete ẹ̀ dànù, ẹ má jẹ́ kán gbọ́rọ̀ yẹn síta mọ́. Àní ní kóòtù l'Àbújá, mú fétí ara mi gbọ́ ni tí lọ́ọ̀yà wọn sọ pé ẹ àwọn èèyàn wọ́n ṣe cyber bullying. Jọ́ọ̀jì yẹn ní ọ̀gbẹ́ni ní tó bá wà ní kò face, gbàgbé cyber bullying, nobody can control the social media users. Ibẹ̀ ló ti shut up ẹnu ẹ̀. Wọ́n ti ń fẹ́ fọwọ́ bo ọ̀rọ̀ yìí tipẹ́. Ọlọ́run ló ń bá wa tú àṣírí yẹn síta. Èmi dàmọ̀ pé àṣírí tọ́lọ́ ń bẹ̀rẹ̀ sí ní tú yà á tú délẹ̀ pátá. Á wà rárí dájú wípé kò síbi tí wọ́n lè ságbà mọ́. Òdodo ti farahàn lágbára Ọlọ́run. Láìpẹ́ láìpẹ́, gbogbo ayé á rí pé kò síbi tán lè sá sí. Bọ́n sá sọ̀tún wá bọ́ lọ́hùn, bọ́n sá sósì wá bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Kò síbi tán lè sá sí, wọn máa bọ́ lọ́hùn bẹ́ẹ̀ ni. Confirm ni ó, gbàgbé òṣì. Gbogbo ibi tán bá ń lọ kán níṣò wọn bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Wàláyé, ẹ̀rù bà mí mọ́, inú mi ò bàjẹ́ mọ́. Ohun tó bá wùn k'Adédoyin ná lówó, ohun tó bá wùn kò ná lówó, ẹni tó bá wùn kò mọ̀ kò kó bribe, wọn á máa tẹ́bọ̀ ni. Torí tẹ́ ṣe lénìí, mi mọ bórí mi ṣe gbóná tó fno press. Ayé ti wá burú débẹ̀ ni. Ẹ wá ní káwa máa lọ sí àwọn ò gbọ́dọ̀ lọ sí Ìbàdàn ká lọ cover Ọ̀sìlẹ́rì tó pa àwọn èèyàn rẹpẹtẹ. Adédoyin tí ò mọwọ́ mẹsẹ̀ làwa ń bà lórúkọ jẹ́, là ń report case ẹ̀, kò mọwọ́ mẹsẹ̀. Kádédoyin fi kó fi kó fọlọ́run búra pé òun ò mọwọ́ mẹsẹ̀ nínú ikú Timothy, kó sọ pé tóun bá lọ kí mọ́tò lọ òun mọ́lẹ̀, tóun bá mọwọ́ nínú ikú Timothy. Gbogbo àwọn boys tó lọ kó wá ẹ̀, ṣó yẹ kírú ẹ̀ máa tún ṣẹlẹ̀? Ṣé wọ́n fi hàn wá nìyẹn pé àwọn remorse? Ṣé wọ́n fi hàn wá nìyẹn pé àwọn regret ń táwọn ṣe? Bàbá olówó tí ń tilẹ̀kùn mi pín ní pẹ̀lẹ́ o. Ṣùgbọ́n ní ìtàn ṣe yìí, ìtàn ṣe yìí, ẹjẹ́ àgbàgbé ẹ̀, wọ́n lè bọ̀ ńbẹ̀, inshallah bìkúdúrátìlà. Wọ́n tún ti sún gbẹ́jọ́ sí Monday lágbára Ọlọ́run. Àwa náà ní fẹjọ́ ṣègbè, á wà ńbẹ̀ tá a cover ẹ̀. Ẹnìkan kì í dínà mọ́ lọ́hùn. Iṣẹ́ tọ́lọ́run bá fẹ́ ṣe, ẹnìkan kì í dínà mọ́ lọ́hùn. Ẹnìkan kì í ní kọ́lọ́run má pàtó ọwọ́ ẹ̀.
Lágbára Ọlọ́run, àwa náà wà bẹ́ẹ̀ live and direct. Kíní kan ni wọ́n lè ṣe kán ní kán ti gbogbo press mọ́ gate kan, má jẹ́ kí gbogbo press wọlé, káyé dẹ̀ report ẹ̀ bẹ́ẹ̀, ká gbọ́n tó fẹ́ sọ, kí press report ẹ̀ bẹ́ẹ̀ pé awáre o, wọ́n ti tìwà mọ́ta náà gbọ́dọ̀ wọlé o. Mo jẹ́rìí ìyá yẹn gan, kò jẹ́ dánrú ẹ̀. Ìyá ò ní gbà kẹ́ni kí press má wọlé, àfi tí ìyá yẹn ò bá gbọ́. Èyí tí wọ́n ṣe ìgàn pàápàá, mo mọ̀ pàfi tí ìyá yẹn ò bá gbọ́, á react. Criminal tó kó ọmọ ọ̀tá wá sí kóòtù, ayé ti gbà, ó ti fẹ́ fúrọ̀ gan. In fact, ayé gbàjú bá ṣe rò lọ pàápàá. Ó ní confidence inú ara ẹ̀. Tẹ́ ẹ bá rí inú kóòtù bó ṣe máa máa rìn, máa yan ò regret rárá rárá pé nǹkan kan ṣẹlẹ̀. Kò regret ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ rárá. Adédoyin kò regret rárá tọ́, kò regret o, wàláì kò regret. Mi ò rí lára ẹ̀ kò I no disguise. In fact, kí ní ọrùn tó gbé sọ́rùn wá yẹn sì, mo gbọ́ kán sọ pé wọ́n fẹ́ ní kí wọ́n filẹ̀ pé kó máa lọ, kó wà lọ́spítù. Wọn ò ní kán bail ẹ̀, wọ́n ti gbà kán ti fail bail, ṣùgbọ́n kán filẹ̀ sọ́spítù, kó wà lọ́spítù, kó máa jẹ gbá, kó máa jàwó, kó wá jẹ́ pé hospital ló ti máa gbà wá court. He just want to be in his comfort zone. Ọgbà ẹ̀wọ̀n yìí ò tẹ́ lọ́rùn, hospital ló ti fẹ́ máa bá wá. Ọrùn ẹ̀ tó máa ń kán níjọ́ kọ̀ọ̀kan yẹn, ọrùn yẹn sì máa kán pátápátá. Tó bá ti fẹ́ ṣòjòrò ẹ̀ ló máa lọ gbégbèkúgbè sọ́rùn ẹ́. Àbẹ́rẹ́ ní bó ṣe disguise, wàá gbé kinní, ó gbé sọ́rùn, wàá yan bọ̀. Àṣọ́hun mọ̀ pé tóun ṣe ò dáa ló ṣe ń kọ́fà ojú ara ẹ̀. Àṣọ́hun mọ̀ pé tó ṣe ò dáa. Òun ló máa instruct gbogbo àwọn tí wọ́n jẹ́ ká record ẹ̀ bọ́ ṣe ń gbé lọ. Òun ló máa instruct wọn pé kán má record òun. Àwọn yẹn náà prevent àwọn èèyàn kan. Ṣé n tó ṣe yẹn dáa ni? Làwọn security náà ṣe ń cover ẹ̀, ni wọ́n ṣe ń back ẹ̀ náà ṣe fẹ́ ká record ẹ̀ kí gbogbo ayé rí. Ìjọ tá a record ẹ̀ tó ti ń wọ Black Maria yẹn, ìjọ yẹn gangan nínú ti ń bí. Àtijọ́ yẹn nínú ti ń bí. What a disgrace! Bàbá olówó ogbó tó tilẹ̀kùn mi pín ní ó rè o, ibi gbẹ̀yìn ayé ẹ̀rì. Ó fẹ́ o, ó kọ́ o, ó ti wà ní àkọọ́lẹ̀ gbèsè ayé ẹ̀ pé wọ Black Maria. Ó wá fẹ́, ó kọ́ o, lágbára Ọlọ́run, a sì máa ṣàjọyọ̀ pọ́nmú lọ́kọ̀ dẹ́mṣẹ̀ oríbi tán ti máa táṣìírí rè pé lóòótọ́ lóòótọ́ ó wà involve nínú pípa Timothy. Ọlọ́run sì máa gbé evidence dìde tó máa proof ẹ̀ tí ò ní rí bí gbà lọ rárá, tí SAN ẹ̀ máa forí lálẹ̀ tí ò ní rí solution sí, tó máa prove ẹ̀ fún wa pé Adédoyin, surely he was among those that committed that murder. Tó máa yí case yẹn padà, count charge ẹ̀ yẹn, tó máa yí padà sí murder fún mi. Tí ẹ̀ wá ti ẹnu sọ̀rọ̀ ẹ̀ mọ̀ pé bóyá suspect. Ìwà tó ń wù yìí fi hàn wá wípé má yìí mọ̀ ń pa nǹkan yìí. Ìwà tó ń wù yìí, ó fi hàn wá pé má yìí mọ̀ ń pa ẹ̀. Ẹbẹ́ ní tó ṣe fún ìyàwó Timothy àti Timothy, ìbàjẹ́ páwọn yẹn, káwọn yẹn jẹ́ ẹbí kẹ́bí ni, kí Gbadé jẹ́ ẹbí òṣì, kíyàwó Timothy náà jẹ́ alájẹbánu, wọ́n á ti gbowó. Owó kékeré kọ́. Bá ṣe ní Nàìjíríà burú tó yìí, bí wọ́n bá rí 60 million, business tó bá dà lé lórí á yọ o, á yọ dáadáa. Ká tó wá sódi ní 120 million, gbóná ti rí, kì í ṣe owó ẹ̀jẹ̀ ni. Kéèyàn wá tẹ́wọ́ gbàrú ẹ̀, kó ní yègèdè mo rówó he níbo ó rówó ẹ̀jẹ̀, owó ẹ̀mí, owó ẹ̀. Bíyàwó tí mo ti gbàrú ẹ̀, owó ẹ̀mí ọkọ ẹ̀ ló gbà yẹn, torí ẹ̀jẹ̀ ọkọ ẹ̀ wà ní owó yẹn, ẹ̀jẹ̀ ara ọkọ ẹ̀ wà ní owó tán fún. Bí Gbadé dẹ̀ gbàrú ẹ̀, ẹ̀jẹ̀ àbúrò ẹ̀ wà ní owó tán fún. Ah, lánàá postmortem, autopsy, ó clear ẹ̀ wípé wọ́n drain ẹ̀jẹ̀ lára ẹ̀. Ta ló drain ẹ̀jẹ̀? Kí náà fi ṣe? Mo náà gbé lọ. Èmi wà kó obìnrin yẹn ẹgbọ́ ìyá George kò lè fẹjọ́ ṣègbè. Ẹjẹ́ àtúbọ̀ máa bẹ lọ́hùn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ ń fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ wò ó yẹ, wọ́n máa ń kọrin kan, wọ́n á ní ènìyàn láṣọ mi, ènìyàn mi mọ bọ́n ṣe ń kọrin yẹn dáadáa mọ́.
Wọ́n ní ènìyàn láṣọ mi, ènìyàn láṣọ mi, mo gbojú wẹ̀yìn tí mo rẹ́ni mi. Ènìyàn láṣọ mi, ènìyàn láṣọ mi, ẹ̀yin èèyàn yìí gan-an, ẹ̀yin láṣọ mi. Ẹ ṣé o, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Kò tí ì díjọ́ birthday, àwọn èèyàn ò tiẹ̀ jẹ́ sọ́tán. Mo dẹ̀ ń rí ẹni fi 50,000 lẹ̀, ẹni fi 20,000 lẹ̀, ẹni fi kinní kan lẹ̀, kí n fi kún, kí n fi ra nǹkan fáwọn àtòpó àti vulnerables. Lágbára Ọlọ́run, mo dẹ̀ láti Saturday ọ̀túnla. Inú mi ti ẹ̀dùn pé wọ́n ti stop kóòtù báyìí lọ́la. Presentation yẹn á dínkù, á dínkù. So lágbára Ọlọ́run, mo fẹ́ sọ̀rọ̀ lórí Yorùbá Nation now, lórí kí ló ṣẹlẹ̀ sígbò, lórí kíní tí wọ́n ní ká sign, petition tán ní ká sign, gbọ́lábàdé. Lágbára Ọlọ́run, máa sọ̀rọ̀ lórí ẹ̀. Má dẹ̀ sọ̀rọ̀ ń ta tún bá bọ̀ láti kóòtù lọ́la lórí ọ̀rọ̀ Timothy. Lágbára Ọlọ́run, mi ní ṣe ju méjì yẹn lọ, inshallah. So màá ráyè prepare fún birthday mi. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi dá sí, ẹ wò, mo rawọ́ sí pé ẹ ṣé o. Òṣùbà mi rèé pàápàá, mo gbé fún yín. Àǹtí mi kan special, ẹ ṣé láti UK. Àǹtí mi Olúwarẹ̀mílẹ́kún Odùwọlé àti ọkọ wọn, bọ̀dá Tèmídayọ̀, ẹ mi ìrántí sọ́ọ̀nì mu wọn. Ẹ ṣé gan o, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan. The family, I really appreciate you. Thank you very much, sir. Àwọn tí wọ́n tọ́ èmi dàgbà nìyẹn. Àwọn àǹtí Rẹ̀mí yẹn ni wọ́n tọ́ àwa dàgbà. Nígbà tá a ti lọ primary school làwọn àǹtí yẹn ti mú wa kiri. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n tún wá rí mi, wọ́n ò wo pé ọmọ tá a tọ́ dàgbà yẹn kọ́ yìí. Wọ́n tún wá jẹ́ one of my biggest fan. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á jẹ́ kẹ́ kérò kò délé o. Àǹtí Rẹ̀mí ọmọ Odùwọlé, ìyàwó bọ̀dá Dayọ̀, ẹ ṣé, mo dúpẹ́ ní UK, ẹ ṣé, mo dúpẹ́. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tẹ́ ẹ ti bá mi dá sí ọ̀rọ̀ yìí, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ tán, mi ò mọ̀. Ẹ ṣáà nífẹ̀ẹ́ mi ní ṣá, torí ọ̀rọ̀ yẹn ti kọ sísọ ó tiẹ̀. Kódà mo dẹ̀ wóra mi láàárọ̀ yìí, mo dẹ̀ sunkún. Mo wò pé ṣé mo jù báyìí náà lọ ni? Who am I? Kí wàá ní mo ṣe fáwọn ẹni ìtàn nífẹ̀ẹ́ mi tó báyìí? Àfi kí n má ti sọ̀rọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ gan-an lọ́wọ́ gbogbo yín. Ẹ send account yín, àwọn tó mọ̀ màá kàn rẹ́ láti ní lójijì. Ẹ ṣé o. Kódà lágbára Ọlọ́run, máa jẹ́ṣẹ́ yẹn ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Láti ọjọ́ Saturday lọ, a máa bẹ̀rẹ̀ preparation fún birthday yẹn. Ẹ jẹ́ ká pàdé lọ́la lágbára Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ìtẹ́ bá àfẹ́fẹ́ jẹ́ ìwé náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orúkọ mi láláwìyé Adébáyọ̀ Sàbúrí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ọmọ bàbá 90, tèmi náà máa tó di bàbá 50. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ ká tún pàdé lọ́la. Ó dàbọ̀.
Ó ṣe pàtàkì kéèyàn ó máa rántí ọjọ́ ìbí ẹni. Gbogbo ọjọ́ 22 oṣù kẹta ọdọọdún, 22 March lọ́dọọdún kúkú ní ìsàmì ọjọ́ bí ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ̀mí ẹ̀ tó kúkú ṣe ọdún yìí ní ó kúkú ṣe ẹ̀mí. Kò pẹ́ bí ewé àpẹ́. Àní kó fèrègì jóbi. Gbogbo ayé ní ń fẹ́ ọ nítorí ìwà ọ̀làwọ́ rẹ. Máa tẹ̀síwájú nínú àṣeyọrí. Máa tẹ̀síwájú nínú ìdàgbàsókè. Ìgbà ọdún ọdún kan. Nítorí pé ọdọọdún ní sápóruwé. Ọdọọdún sì lèrú wá wà. Àní bọ́dún bá ti dún, pèrègùn agbáwọ̀ tuntun wọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ níkànnì BGI TV ló ń kí ọ. Kó dàgbà kó pẹ́ láyé láṣẹ Èdùmàrè. Aláwìyé Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ bá wa dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú ẹ̀. Ọjọ́ 22 oṣù kẹta ọdọọdún, 22/3 lọ́dọọdún nìṣàmì ọjọ́ bí ẹ̀. Ìgbà ọdún ọdún kan.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o.